Ṣé Tinubu gbóhun táwọn ará Èkó sọ fóun? Àwọn ará Èkó níwà kan tó dáa ní tiwọn o. Ìyẹn náà ní ká sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, ká ké tantan kọ́lọ́rọ̀ gbọ́. Ohun tọ́lọ́rọ̀ ò bá sì ṣe ni kó yáa tètè ṣe. Bárá Èkó bá rádélébọ̀ tó ń tọ̀ sílé ńlé ọkọ, wọn ó sáré sọ fún bàbá ẹ̀ pé kó lọ́ọ́ rán-an mọ́mọ ẹ̀ ńlé ọkọ, nítorí adójútì ní ọmọ ni. Ohun tí wọ́n ṣe fáàrẹ Bọ́lá Tinubu lẹ́kọ̀ọ́ lásìkò tó wálé ọdún yìí nìyẹn o. Tinubu náà sì ṣe dáadáa ńgbà tó dé, tí ò dákẹ́ mọ́lé gẹ́gẹ́ bíi ọmọ Èkó fọ̀ṣọ́. Òun náà fẹ́ẹ́ rìn gbòòrò wò káwọn ará Èkó lè mọ̀ pọ́mọ wọn ti gbadé Àbújá wọ̀lú, àti pé Tinubu Èkó ti di Tinubu Nàìjíríà, Àbújá sì lọ́lọ́run wà báyìí. Bó tilẹ̀ jẹ́ pé mọ́tò tó tẹ̀lé òun nìkan yóò dín díẹ̀ lọ́gọ́rùn-ún ni, táwọn ọlọ́pàá sì ń sáré bí ẹni tó fojú gan ní ẹni tó gbàyàwó ẹ̀, táwọn sójà ń fìbọn fìrìfìrì bí ẹni tó já sáàrin àwọn Boko Haram lójijì. Síbẹ̀ àwọn ará Èkó sọ tiwọn o. Bí mọ́tò náà ti ń lọ, táwọn kan sì ń wòran ẹ̀ pé ṣáyé rèé, tí bẹ̀rù bojó sì máwọn míì mọ́lẹ̀ níbi tí wọ́n wà. Àwọn kan tẹ́nu wọn gbọ́rọ̀ pariwo ń tiwọn o. Ariwo tí wọ́n sì ń pa náà ni pé Tinubu, ebi ń pa wá o, Aṣíwájú, ebi ń pa wá o, Jagaban, ebi mà ń pa wá o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣeé ṣe káwọn ọlọ́pàá, sójà àtàwọn agbófinró tí wọ́n ń sáré gìlàgìlà kiri àti mọ́tò tó dúdú họ́họ́ táriwo ò lè wọnú ẹ̀ tí Tinubu wà má jẹ́ kó gbóhun táwọn ará ọjà Eréko àtàgbègbè ẹ̀ ń sọ yìí. Ṣùgbọ́n ńgbà tí fídíò ẹ̀ jáde, òun náà ó ti rí i. Kì í ṣe pé yóò ti rí i nìkan o, yóò ti gbọ́gbe táwọn ará Èkó ń ké, igbe pébi ń pa wọ́n. Tinubu gbọ́dọ̀ lè fojú inú wò ó pé báwọn ará Èkó tínú wọn ń dùn pọ́mọ wọn ló wà lórí àlééfà ìjọba bá lè jáde tí wọ́n ń pariwo ebi láàrin ọjà, kinní kan ń ṣẹlẹ̀ lóòótọ́ tí ò dáa ni. Tá a bá ti yọwọ́ olóṣèlú tó bá fẹ́ báwọn oníròyìn sọ̀rọ̀, tó sì fẹ́ káwọn ọ̀gá òun gbóhùn òun póun sọ̀rọ̀ wọn ní rere, àwọn nìkan ni ó jáde tí wọ́n ó sọ pé kò sébi láàrin ìlú, péyàn kan ò mú tàbí pé yóò jọmọ Nàìjíríà gbogbo. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ fáwọn oníròyìn yìí pàápàá nínú yàrá hótóhótó kan wọ́n gbọ́dọ̀ ti sọ, torí tí wọ́n bá sọrú ẹ̀ ń gbangba yóò mú wọn lómi. Ìdí ni pé àwọn èèyàn ò lè déédéé pariwo ebi tébi kò bá pa wọ́n. Ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú kọjá àfẹnusọ. Ohun tẹ́ ò fi mọ̀ pé nǹkan kan ni pé kì í ṣe pé kò sóhun téèyàn lè rà jẹ tàbí pé kò sọ́jà láàrin ìlú. Ohun tó ṣẹlẹ̀ ni pé kò sówó láti rohunkóhun ni. Kò síye tẹ́dàá ní lọ́wọ́ báyìí tó tó láti ṣohunkóhun, àfi títọ̀ ń bá jólóṣèlú tàbó ṣiṣẹ́ ìjọba nìkan. Kò sì sọgbọ́n kan táwọn náà ń dájú pé wọ́n ń jówó níbi tí wọ́n bá wà lọ. Kò sẹ́nìkan tó dá iléeṣẹ́ sílẹ̀ báyìí tówó tó ń pa tóye tó fi rèé lò. Bówó téèyàn bá sì ń pa kò bá péye tó fi pèlú ọjà tó ń tà, ṣọ́ọ̀tì ní kinní náà ó bọ̀ sí i. Nígbà tí ṣọ́ọ̀tì ó bá sì fi póṣù 2 sí 3, kinní náà ó kan gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀. Wọ́n ń lọ nìyẹn. Ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá wọn ti tilẹ̀kùn wọn pa ní Nàìjíríà, tí wọ́n sì dá gbogbo òṣìṣẹ́ tí wọ́n ní sílẹ̀, tí wọ́n bórílẹ̀-èdè míì lọ. Gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n dà sílẹ̀ yìí, kí ni wọ́n ó máa jẹ? Nígbà táwọn bá tún darapọ̀ máwọn tí wọ́n ti wà nílé látọjọ́ tó ti pẹ́, tí wọn ò ríbi iṣẹ́ kankan lọ mọ́, àtàwọn tí wọ́n ń lọ síbi iṣẹ́ tí wọn ò rówó oṣù gbà, ta ni kó wáá sọ pé nǹkan dẹrùn níbì kan? Ìdí ariwo táwọn ará Èkó ń parí. Ará Èkó nìkan kọ́ ló sì ń pariwo bẹ́ẹ̀, gbogbo ọmọ Nàìjíríà ni. Tinubu, ebi ń pa wá, nǹkan ò gbọ́dọ̀ máa lọ báyìí, kò gbọ́dọ̀ máa lọ báyìí rárá o. Ìjọba Tinubu gbọ́dọ̀ jáde kí wọ́n ṣàlàyé ohun tí wọ́n bá fẹ́ ṣe fún wa, kí wọ́n sọ ohun tí wọ́n fẹ́ ṣe tí nǹkan ó fi padà rọrùn, kí wọ́n sọ ohun tí wọ́n bá fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe kí nǹkan lè rọrùn fún wa. Kò sáàyè rọmọ o, kò sáàyè ìfẹ̀tàn polongo òbò. Ibi òótọ́ ọ̀rọ̀ gan-an la dé yìí. Kó ṣiṣẹ́ ìjọba torí ò bá fẹ́ burú, tí ó sì fẹ́ forí gbèpè má jáde kó wá purọ́ fún wa. Bí Tinubu ṣe fẹ́ jáwọn iléeṣẹ́ tó ń fojoojúmọ́ kú dìde tí wọ́n lè gba àwọn òṣìṣẹ́ padà sẹ́nu iṣẹ́ làwọn èèyàn fẹ́ gbọ́. Bí wọ́n ṣe fẹ́ ṣètò ọrọ̀ ajé táwọn iléeṣẹ́ tí wọ́n ń sá jáde ní Nàìjíríà yóò ṣe lè padà wàá máa ṣiṣẹ́ wọn, táwọn òṣìṣẹ́ tiwọn náà ó padà sẹ́nu iṣẹ́ ló jẹ́ àwọn aráàlú lógún. Kò sẹ́ni tí ó mọ̀ pé tá a bá ṣiṣẹ́, owó á wà lọ́wọ́, tówó bá wà lọ́wọ́, ebi ò ní í pani. Iṣẹ́ ni kíjọba Tinubu pèsè fáwọn èèyàn ìlú, káwọn aráàlú lè máa ríbi lọ lójoojúmọ́, kí wọ́n sì tètò ọrọ̀ ajé ṣe ká lè máa ra nǹkan jíjẹ mímu lówó pọ́ọ́kú. Béyìí bá rí bẹ́ẹ̀, ebi ò ní í pẹ́ nìkan. Ṣùgbọ́n bí nǹkan ti ṣe wà yìí, àwọn ará Èkó ò purọ́ o. Tinubu, ebi ń pa wá o. Ó ṣojú mi kòró nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.